Olufemiwa Akinpelu. I'm the instructor for Oduduwa Organization class, a language class, I should say. And this is Oduduwa program, and we are going to do some preliminary program so that we can impress, or I mean, we can use that as a starting point, because you know every language requires the basic, and this is the basic we are going through. So let's go to the basic right now. Thank you. A, B, D, E, Ẹ, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. This is basic Yoruba alphabet, and we're going to use it, excuse me, and I pronounce the letter as well as the picture that depicts the letter. A, ajá. B, bàtà. D, dòjé. E, ejò. Ẹ, ẹyẹ. F, fìlà. G, gèlè. Gb, gbágudá. H, Haúsá. I, igi. J, jagunjagun. K, kìnìún. L, labalábá. M, màálù. N, nàgúdù. O, ògòǹgò. Ọ, ọ̀gẹ̀dẹ̀. P, pẹ́pẹ́yẹ. R, ràkúnmí. S, sálúbàtà. Ṣ, ṣáago. T, tafàtafà. U, húkùhúkù. W, wàhálà. Y, yànmùyánmú. I'll repeat one more time so that we all can capture whatever we missed in the beginning. A, ajá. B, bàtà. D, dòjé. E, ejò. Ẹ, ẹyẹ. F, fìlà. G, gèlè. Gb, gbágudá. H, Haúsá. I, igi. J, jagunjagun. K, kìnìún. L, labalábá. M, màálù. N, nàngúdù. O, ògòǹgò. Ọ, ọ̀gẹ̀dẹ̀. P, pẹ́pẹ́yẹ. R, ràkúnmí. S, sálúbàtà. Ṣ, sáago. T, tafàtafà. U, húkùhúkù. W, wàhálà. Y, yànmùyánmú. That's the end of that alphabet segment.